فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فأيها الإخوة والأخوات في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, kíkẹ́ àti ìgẹ̀ náà kó máa bá gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tó bá tẹ̀lé ìlànà wọn. Akíra wa ní ọmọdé wa àti àgbà wa. Bákan náà, abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala tó ṣàlékún ìdúró déédéé nínú ẹ̀sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Bi idhnillahi ta'ala, pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́, ohun tí a máa gbéyẹ̀wò ní àsìkò yìí oníta lè pè ní simatu da'wati salafiyyati wa khasa'isuha. Ìyẹn ni pé àwọn àmì àtàwọn nǹkan ẹ̀sà tí ó ń bẹ fún dáwà sàlàfíyà. A máa sọ eléyìí láti máa fi ṣàlàyé ọ̀rọ̀ fún gbogbo ẹni tí ó bá fẹ́ tẹ̀lé dáwà yìí. Bákan náà, kí a tún lè ní àlékún àgbọ́yé sí ìta àti ní tẹ́lẹ̀ nípa rẹ̀, pàápàá jùlọ àsìkò ìrújú ní àwà tí àwọn èèyàn mú àwọn oríṣiríṣi ìrújú wá tí wọ́n mú fún èèyàn, tí wọ́n sì ń fi àwọn ẹ̀sùn tí èsè ti dáwà sàlàfíyà àtàwọn tí wọ́n gbé dání tí èsè tí wọ́n fi ń kàn wọ́n. Ṣùgbọ́n tá a bá ti mọ àwọn àmì yìí, tá a ti mọ àwọn nǹkan ẹ̀sà tó wà fún dáwà yìí, bi'idhnillahi ta'ala, àwọn àrújú yóò nílé kò ní lè nílẹ̀ lọ́kàn wa. Abẹ́nú wa subhanahu wa ta'ala kí ó mẹ́nu kọ̀ọ̀kan wa dúró lórí òdodo. Nínú nǹkan ẹ̀sà tó yẹ pé dáwàtú sàlàfíyà gbajúmọ̀ mọ́, tí ó jẹ́ pé òun náà ní gbòógì nínú nǹkan tí dáwà yìí ṣe àkọlé kan rẹ̀, òun náà ní al-ihtimam bi tasihih al-haqa'iq. Ìyẹn pé dáwà yìí a máa ṣàkọlé kan bó o ní yóò ṣe fún àfọ̀mọ́ àwọn àdìsọ́kàn ẹni, àbí ká sọ pé at-tarkiz ala da'wati ila tawhid. Ìyẹn pé ìmúlọ́kùnkúndùn, ìpèpè sórí ọ̀yí ìmọ́lọ́nlẹ́yọ̀kan, ìtún ìgbàgbọ́ ẹni ṣe, ìfi ìgbàgbọ́ tó rinlẹ̀ sínú ọkàn ẹni. Eléyìí nǹkan gbòógì tí dáwàtí sàlàfí àgbédání. Eléyìí àmì àkọ́kọ́ tá a máa fi mọ ẹni tó wà lórí dáwà yìí rèé. Àwọn pé bóo ni wọ́n ṣe kọ̀rọ̀ àkídà fún, bóo náà ṣe kakú sí. Torí pé káàdì sọ́kàn wa dá, káàdì sọ́kàn wa mọ́, kásì lọ́wọ́ nìkan òní tọ́lọ́run torí ẹ̀dá wa. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Wọn dédé dá àwọn àlùjànnú àti èèyàn ju wípé kí wọ́n wá sìn mí lọ, kí wọ́n wá sìn mí lọ. Ìtumọ̀ kí wọ́n wá sìn mí bí èyí ni yuwahidun, ìyẹn ni pé kí wọ́n á mú mi láṣọ, kí wọ́n má ṣẹbọ pẹ̀lú mi, kí wọ́n má mú nǹkan mi lórogún pẹ̀lú mi Ọlọ́run níbi ìjọsìn wọn.
Eléyìí ni torí tọ́lọ́run torí ẹ̀dá wa. Ìyẹn náà wá ní dáwàtú sàlàfíyà tí wọ́n mú lọ́kùnkúndùn jù. Ìyẹn làmì àkọ́kọ́ tá a fi mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe dáwà yìí o, ìlànà àwọn ẹni ìṣíwájú ni wọ́n dúró lé lórí, torí pé wọ́n fẹ́ kéèyàn máa ń tọ́lọ́run torí ẹ̀dá. Eléyìí gan níṣẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi rán wọn. Bẹ̀rẹ̀ látọ̀rí ànábì wa Nuh alayhi salam, ó fi parí sórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ohun tí gbogbo wọn tí ó jẹ́ nǹkan àkọ́kọ́, nǹkan àpilẹ̀ iṣẹ́ tó wá jẹ́ náà ni pé bó làwọn èèyàn ó ṣe Ọlọ́run ọba lásán, bó làwọn èèyàn ó ṣe ní ṣẹbọ sọ́lọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ń sọ fún wa nípa wọn nínú Al-Qur'an. Ọlọ́ni walaqad ba'athna fi kulli ummatin rasula. Ọlọ́ni a ti gbé dìde nínú ìjọ kọ̀ọ̀kan àwọn òjíṣẹ́, a ti gbé dìde àwọn òjíṣẹ́. Àní i'budullaha, ìtọ́ wá sọ fáwọn èèyàn náà ni pé ẹ máa sin lọ́hùn, Ọlọ́run nìkan ni ẹ máa sìn, Ọlọ́run nìkan ni ẹ máa pè, Ọlọ́run nìkan ni ẹ máa pa nǹkan pẹ̀lú orúkọ rẹ̀, Ọlọ́run nìkan ni kẹ́ ẹ pa nǹkan fún, Ọlọ́run nìkan ni kẹ́ ẹ forúkọ ẹ̀ búra, Ọlọ́run nìkan ni kẹ́ ẹ máa forí balẹ̀ fún. Wajtanibu taghut, gbogbo àwọn nǹkan táwọn èèyàn bá tún gbé lẹ̀ ní nǹkan ìjọsìn, ère ní, igi ní, odò ní, èèyàn ní, àlùjánu ní, màláíkà ní, ẹ jìnnà sí. Ọlọ́ni tá a fi rán gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá nù. Ọlọ́run fi àyàfi lẹ̀ pé àyàfi lágbájá nínú ẹgbẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run. Ìpìlẹ̀ iṣẹ́ wọn náà ni pé ká wá sọ fún àwọn àjọ wọn pé ẹ máa sin lọ́wọ́, kò sí nǹkan míì tẹ́ máa jọ́sìn fún ní dẹ́yìn tọ́lọ́wọ́ ọba. Ìyẹn ló fà á nígbà tí Ọlọ́run subhanahu wa ta'ala tí ń sọ̀rọ̀ wọn fún wa nínú Al-Qur'an. Tábàwọ̀ Suratul A'raf, nígbà tó lọ́n sọ̀rọ̀ Ànábì wa Nuh alayhi salam, Ọlọ́run láàárín Nuh sáwọn àjọ rẹ̀. Nítorí kọ́ sọ fún wa náà ni pé ní Yakub, ẹ̀yin ìjọ mi, u'budullaha, ẹ máa sin lọ́n, ma lakum min ilahin ghayruh, ẹ ní olùjọ́sìn fún mi tó yàtọ̀ sí òun nìkan ní kẹ́ ẹ máa jọ́sìn fún. Ànábì wa Nuh alayhi salam ó sọ ilé tí a bá wọn Suratul A'raf aya 59. Irú báyìí náà ni Ànábì wa Hud alayhi salam tó náà sọ, tàbá wọn sura bákan náà aya 65, àwọn àárín bẹ́ẹ̀ bákan náà Ànábì wa Salih tó náà sọ bẹ́ẹ̀ nínú sura bákan náà nínú aya 75 bákan náà Ànábì Shu'aib. Obi adórí gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá tọ́lọ́run fi rán wọn rèé pé ká wá tún àdìsọ́kàn àwọn èèyàn ṣe, ká wá jẹ́ káwọn èèyàn Ọlọ́run tán wáyé wá sí, tó fi wá dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Nígbà tí Ànábì wa Muhammad sallam tọ́lọ́run gbé dìde, wá ṣe rẹ̀ àkọ́kọ́ tí kò ń ṣe fáwọn èèyàn, kìí ṣe irun, kìí ṣe bá ń ṣe gbàwẹ̀. Ìdí ń sọ fún wa náà pé ní ẹ̀yin èèyàn mi, kúlú la ilaha illallah tuflihu, ẹni la ilaha illallah, ẹni kò sólùjọ́sìn fún mi tá a máa jọ́sìn fún yàtọ̀ sọ́lọ̀, kò sólùjọ́sìn fún mi ìmọ̀ lódodo tó lẹ́tọ̀ jọ́sìn yàtọ̀ fọ́lọ̀. Tẹ́ bá ṣe lè tuflihu, ẹ̀ jèrè. Ẹ̀rí pé ńgbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó dáàrin àwọn èèyàn yìí, kò ní bó lòun ó ṣe jẹ́ olórí wọn, kò ní bó lòun ó ṣe jọ̀gá bí pírẹsidẹ̀ntì láàrin wọn. Bẹ́ẹ̀ lànàbí Núhù náà ṣe lè, bẹ́ẹ̀ làwọn ànábì Ọlọ́run yòókù, kìí ṣe pé bó náà ṣe jọ̀gá ìní wọn ń jà fún láàrin àwọn àjọ wọn, bí kò sí pé ntọ́nà nítorí ẹ̀rẹ́ wọn náà ni wàá sọ fún wọn pé ẹ máa sin lọ́run nìkan, ẹ má sin nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba ọba àlekèọlá. Eléyìí ni iṣẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi rán wọn, tí wọ́n sì fi ṣeré tán lákàkún fún, tó jẹ́ pé kò sí nǹkan kan Tí wọ́n rí ní àwùjọ tí ó wà tóbi lójú wọn jọrọ tàwhídì lọ. Torí pé ńgbà tọ́lọ́ ń bá wọn náà dé, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ tí wọ́n bá láwùjọ wọn. Tó ń ti bẹ́ẹ̀, ọ̀rọ̀ tàwhídì náà kọ́kọ́ gbọ́lá fún. Ẹ̀wòrò ànábì wa Ṣuaib tá a sọ̀rọ̀ rẹ̀ fún wa nísìnyí, ó bá àwọn àjọ rẹ̀ tí wọ́n ń ṣe kátàkátà wọn lọ́nà èrú, wọn á dín òṣùwọ̀n kù, wọn á jàǹbá ara wọn. Bí nǹkan ṣe burú jáì tó, ànábì wa Ṣuaib wọ́n rẹ̀ pé ní ó sì kéré sọ̀rọ̀ tàwhíd. Ọ̀rọ̀ tàwhíd ló fi bẹ̀rẹ̀ fún wọn. Tó sọ fún wọn náà ní pé ní ẹ̀yin èèyàn mi, ubudullaha, ẹ̀sìn náà, ma lakum min ilahin ghayruh, ẹ̀ ní olùjọ́sìn fún mi tó yàtọ̀ sí. Kìí ṣe báwo ṣe wílé ní pé àwọn pírọ́blẹ́mù kan ṣẹlẹ̀, àwọn crisis kan ṣẹlẹ̀, òun lè ká kọ́ mójútó náà, pé ká fọ̀rọ̀ tàwhídì lẹ̀. Àbáwá mùsùlùmí, ó yẹ ká kọ́kọ́ mókè náà, tá a bá rókè dé, a lè máa pèpè síbi yíwọn. Ànábì wa Ṣuaibu sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lànábì wa Nuh alayhi salam, ó bá àwọn àjọ rẹ̀ lórí àṣà kan tó burú, òun náà ní kọkùnrin àtọkùnrin máa súnmọ́ra wọn. Ìwà tí ò dá ní, ìwà tó burú ni. Mọ́tò tí bí àìṣe burú tó náà, ọ̀rọ̀ tàwhídì náà ló fi náà bí bẹ̀rẹ̀ fún wọn. Tó gbà pé bí nǹkan yìí ṣe burú tó, ó sì kéré sí aburú kéèyàn máa ṣẹbọ sọ́lọ̀. Àti pé ní èèyàn ò lè kẹsẹ̀ járí láti rí nǹkan yìí kó kúrò ńlẹ̀ tí ò bá kọ́kọ́ mójútó ọ̀rọ̀ tàwhídì. So ìlànà àwọn ànábì Ọlọ́run wọn ní àwọn bá nǹkan kan láwùjọ tó tóbi láburú tó tó wá ju ọ̀rọ̀ tàwhídì lọ pé nǹkan yẹn làwọn wà máa mójútó náà. Ìyẹn ló fà á tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó sọ̀rọ̀ Yusuf fún wa nígbà tí ó wà nínú ẹ̀wọ̀n. Ó bá àwọn èèyàn méjì kan bẹ́ẹ̀, wọ́n wá bá Yusuf, àwọn lálàá báyìí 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 láàárín. Ẹni àkọ́kọ́ sọ tiẹ̀, ẹni ẹ̀kejì sọ tiẹ̀. Ẹni jẹ́ kó yẹ Yusuf pé ní inna naraka minal muhsinin, torí parí ẹlẹ́ni rí ni a rí pé wọ́n lọ lè sọ àláì fún wa. Àláì dẹ́rù bà wọ́n, ó kó ilà yìí ló bá wọn, wọ́n sì nídìí ẹni tí ó ṣàlàyé ẹ̀ fún wọn. Nígbà tó lọ́dọ̀ Yusuf, kọ́ọ̀lù Yusuf sọ pé ní la ya'tikuma ta'amun turzaqani, oúnjẹ tí wọ́n máa ń gbé fún yín tẹ́ ẹ máa ń jẹ, oúnjẹ yìí ò ní tí ì déwájú yín, illa nabba'tukuma bi ta'wilihi qabla an ya'tiyakuma, àbí kí n ti ṣàlàyé àlá yìí tán ká tó gbóúnjẹ dé. Yusuf jẹ́ kó yé wọn pé ní àlátẹ́gbẹ́ wáyé ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kìí ṣe ń tán yàdá sí tó kéré ni. Torí pé zalikuma mimma allamani rabbi, torí pé ntọ́lọ́ ọba mi tó fi mọ̀ mí ni. Yusuf wa kọ́kọ́ gbọ́rọ̀ àlàálẹ̀ sẹ́gbẹ́ kan. Èyí tí ń kó ilà yìí ló bá yìí ó sì kéré sọ́rọ̀ tàwhíd, ẹ gbọ́dọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn náà. Ẹ̀rí bóyá mùṣkílà ìsọ̀díyà là ń bá yí, bóyá kánà àìrínà àìrírò là ń bá yí láwùjọ ni, àbí àlùmùṣkílà tó sihhiyya, àbí ètò ìlera, bóyá ìlera ni òsí tó ní, bóyá bí rògbòdìyàn ṣe wà láwùjọ ń sìn tí àjàkálẹ̀ àrùn wà ní, àbá mushkilatu ijtima'iyyatun ukhra, àbá wàhálà míì tó ṣẹlẹ̀ láwùjọ, gbogbo ẹ̀ kéré sí wàhálà tí oúnjẹ lábẹ́ kéèyàn máa ṣẹbọ sọ́nà, kéèyàn máa ní tawhid. Ìyẹn Yusuf kọ́kọ́ fi wọ́n lẹ́mìí balẹ̀ pé àlá yíyí o ìtò rọrùn ìtò kéré, ṣùgbọ́n ìtò kọ́kọ́ níwájú yìí ń lọ ní kí n kò ṣe lálàyé fún yín. Inni taraktu millata qawmin la yu'minuna billahi wa hum bil akhirati hum kafirun. Èmi ò mú fi àwọn èèyàn mi kan lẹ̀ ẹ̀rí lórí ìlànà kan tí wọ́n ń tẹ̀lé tó yẹ pé ní wọn àgbọ̀ náà wọn bá gbọ́, ọjọ́ ọ̀gbẹ̀yìn gan wọn àgbà kó wà. Wattaba'tu millata aba'i, wọn á tẹ̀lé lánàá àwọn bàbá mi Ibrahim, tá a lè pè ní Abul Iman, bàbá àgbàgbọ́, ẹ̀rí tọ́lọ̀ ní ká kọ́ṣe, wattabi' millata Ibrahim hanifa, tọ́lọ̀ ní ká nàbí tẹ̀lé lánàá Ànábì Ibrahim tó sọ lọ́n lẹ́kan, wa ma kana minal mushrikin, Ẹni tí èsẹ̀ lẹ́bọ̀ ni. Ànábì wa Yusuf ní mo tẹ̀lé lánàá bàbá àwọn bàbá mi Ibrahim wa Ishaq àti Ishaq ọmọ rẹ̀ tó jẹ́ bàbá bàbá mi, wa Yaqub àti lànà bàbá mi. Torí pé ma kana lana an nushrika billahi min shay, kò bá mú ká ṣẹbọ sọ́lọ́, kò bá mú kí a máa pa nǹkan fún nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́, kò bá mú ká máa forúkọ nǹkan míì búra yàtọ̀ sọ́lọ́, kò bá mú ká máa gbára lé nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́. Dhalika wá sọ́lọ́ lọ́kàn ká má ṣẹbọ yìí. Dhalika min fadlillahi alayna wa ala an-nas. Ilé ìlọ́lá tọ́lọ́ ń dá wa yẹ pé téèyàn bá lórí tawhid tó bọ́lọ̀ lẹ́yọ̀ kan, Ọlọ́run dá lọ́lá. Kéèyàn má ṣẹbọ, Ọlọ́run dá lọ́lá, kódà kó má tí ìrówó tí è jẹun. Ìlú tí wọ́n bá ti ṣẹbọ, kódà kó má tí ì rí àwọn mùdùmùdù àwọn nǹkan bí táwọn èèyàn ń kà fọ́rọ̀ ilé ayé, kó má tí ì rí, Ọlọ́run ti dá wọn lọ́lá. Anábì Yusuf ni walakinna akthara an-nasi la yashkurun, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ní dúpẹ́. Nǹkan táwọn gbà lórí kọ́lélé ọ̀rọ̀ tàwíìdì àpọ̀lọpọ̀ yẹn fowó kékeré mu lé níwọ̀n rí lọ́lá. A lè ní tàwíìdì gan ní dáàrin wa rú, nǹkan fi tàwíìdì ilẹ̀ náà, ìyẹn máa ń pẹ́ àwọn èèyàn yẹlẹyẹlẹ ní tó bá mọ ọlá tí wọ́n ń bẹ̀ ní ó yẹ ká dúpẹ́ fọlọ́. Ànábì wa Yusuf wa ń sọ fáwọn méjèèjì pé yá sahiba ìsìjìn, ẹ̀yin èèyàn mi tá a jọ wà ní ẹ̀wọ̀n yìí, àarbáàbù mutafarriqun, àarbáàbù mutafarriquna khayrun amillahu al-wahidul qahhar. Ṣé àwọn ọ̀gá ọ̀gá onírànràn àbáwọn táwọn èèyàn tó ń wárí fún lóníranran tó ń pè ní aṣẹ̀dá àwọn, ẹni tí wọ́n wárí fóṣùn, ẹni tí wọ́n wárí fókè, ẹni tí wọ́n wárí fún oòrùn, ẹni tí ń tàlùjànú, tó yẹ kó níranran ni wọ́n ń sóun ló dáa ká máa tẹ̀lé àbọ́nà ọba nìkan tó dá wa? Ìpọ́nlọ́ nìkan ìyẹn ló yẹ ká jẹ́ ká èèyàn mọ̀ Ọlọ́run nìkan ní ká máa sìn o. Ẹ̀rí ọba kan ṣoṣo tẹ́kọ̀ náà ló lágbára lórí gbogbo nǹkan. Ànábì Yusuf ìtafẹ́ lómi pé ó lo afẹ́níyàn láti pèpè sọ̀rọ̀ tàwíìdì pé gbogbo ìtẹ́ǹpẹ́ ìlà ìlò yìí ó sì kéré lọ́rọ̀ tàwíìdì. Ẹ̀rí láti mọ̀ pé àwọn ànábì ọlọ́wọ̀n yìí fọ̀rọ̀ tàwíìdì ṣeré. Bẹ́ẹ̀ ní bàbá wo ànábì wa Suleiman alayhi salam, nígbà tó rán yẹ pé àwọn nǹkan tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó tẹ̀ lórí bá fún náà lẹ́rẹ̀ yẹ húdúhúdá wà ẹ̀yẹ húdúhúdú. Ànábì wa Suleiman ṣàfẹ́kù rẹ̀ ńjọ́ kan. Ó sì ti ní díẹ̀. Ànábì Suleiman wa ní ìtẹ́yẹ yìí tó bá dé òun jẹ ní àyàfi tó bá mú àwọn àrò kan wá, tó mú àwọn tó sọ̀dí tí òun fi pẹ́ ẹni láìpẹ́ lẹ́yìn náà bá dé. Kí ló náà sọ fún Suleiman? Ó ní faqala ahattu bima lam tuhit bihi, mo rí ń tọ́ rí o, waji'tuka min sábà'in binaba'in yaqin. Ìlú sábà tí mo lọ, mo mọ̀ dé pẹ̀lú àwọn ẹ̀rọ kan tó kílẹ̀. Ìyẹn pé mo múrò kan wá bẹ́ tójú mi tó tí mo rí bá ìní wajadtu imra'atan tamlikuhum, mo rúbìnrin kan tamlikuhum tẹ́kùn lọ bá wọn, wa utiyat min kulli shay, gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún ní dáadáa, wala arshun azim, gbọ́dọ̀ tó lágbà ọlá láwọn ààfin ńláńlá títí ń sáyé. Ṣùgbọ́n tó bá jẹ́ náà yẹ pé gbogbo ohun tí yẹn bá tí ó bá ti ní tàwọn èdè ó ti bàjẹ́. Ó ní wajadtuha wa qawmaha yasjuduna lish-shamsi min dunillah. Bọ́lá náà ti wá dá lọ́lá tó yìí, wọn àtàwọn ìjọ rẹ̀ wọ́n á rí pé òòrùn ni wọ́n ń bọ̀. Wa zayyana lahumu ash-shaytanu a'malahum. Nítorí wọ́n ń ṣe ìṣètọ́nù tó ṣe lẹ́bọ̀ wọn pé bó ṣe yí kórí náà nù tó dáa ní kò sí tó burú bẹ́ẹ̀. Fasaddahum 'ani as-sabil, tiẹ̀ jẹ́ ká ronú láti rin ọ̀nà tó dáa láti mọ́nà ọlọ́kùnrin fún dáyà tàbí ẹni tó sọnù ni wọ́n. Ìtí Sulemanu gbọ́ yìí ó jẹ́ tó bí nínú. Sọ ìtàn náà kò síwájú sí ti gbogbo àná àti mọ̀ ẹni pé Suleiman kò wù ọ láti ọba obìnrin yìí ní nígbà tó ní wọ́n pẹ́lẹ́ bọ́ ni. Ìyẹn tó ń ṣẹbọ lórí ẹ̀ ló ń tí tọ́lọ́ ń ṣe fún yìí.
Gbogbo ọ̀nà Suleiman lò láti fi pèsè ní Islam. Ilé ìfi apẹ́ ní ìlànà àwọn ànábì Ọlọ́run ní al-ihtimam bi tashih al-aqida, ìyẹn pé ẹ ṣe kìràkìtà, wọn àṣàkólé kan, wọn amúlọ́kùnkúndùn ìtún àdìsọ́kàn àwọn èèyàn ṣe. Wọn wá ní rí nǹkankan láwùjọ tí ó jọ wọn lójú tí ó wàá jọrọ tàwhídì lọ. Ìyẹn ló fà bẹ́ẹ̀ pé gbogbo wọn pátá ìtàn fi bẹ̀rẹ̀ dáwà wọn rí, ìtí ó jẹ́ pínlẹ̀ ìpèpè wọn rí, wọn sì ní filẹ̀ ńgbà kankan. Àwọn ànábì Ọlọ́run tí wọ́n lọ, àwọn tí wọ́n rán tí a lè pè ní warasatul anbiya làwọn àfáìsì nígbà fi mọ àáfàá tó dúró lójú ọ̀nà tó dáa, bá fi mọ ẹni tí ń pèpè sí tó dáa, òun náà lẹni tó mọ ọ̀rọ̀ tàwíìdì lọ́kùnkúndùn. Ọ̀rọ̀ tàwíìdì náà ni ọ̀rọ̀ àlàkídà tí ó mú lọ́kùnkúndùn, tí ó tẹ̀lé, tí ó lè ṣàlàyé. Ẹ̀rí pàdánù Muhammad sallallahu alaihi wasallam, ìgbà tó bẹ̀rẹ̀ dáwà rẹ̀ tó bẹ̀rẹ̀ rí láàrin ọdún 13 àkọ́kọ́, ìdí ń pèpè sí náà rè. Al-Imam Ibn Baz rahmatullah alayhi, yẹ́bọ́ ṣe sọ́nù fatawa wọn Nuru ala Darb, wọ́n ní al-aqidatu, wọ́n ní àkídà ahammul umur, òun lọ̀rọ̀ tó tóbi jù. Wa hiya aslu din wa asasul milla, ó ní ìpínlẹ̀ ẹ̀sìn, ó ní foundation rẹ̀. Wa hiya allati bada biha ar-rusul alayhimu salatu wassalam umamahum. Wọ́n ní àwọn ànábì Ọlọ́run nítorí fi bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àjọ wọn rèé o. Wa bada biha nabiyuna Muhammadun ummatahu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nítorí náà fi bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àjọ rẹ̀ ní. Famakasa fi Makkata ba'da nubuwwati 13 sana. Ànábì lò ọdún 13 lẹ́yìn ìgbà tó lọ ń gbé dìde, yad'u ila tawhidillahi wal ikhlas lah. Yẹ pé tí ń pèpè sí pé bó làwọn èèyàn ṣe wọ́n lọ́run lọ́sọ, bó náà ṣe ṣe Ọlọ́run lọ́kàn, gbogbo àwọn àdìsọ́kàn tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀ tí ó dá. Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó bẹ̀rẹ̀ sí túnṣe fún wọn. Eléyìí náà ni tánàbí wa Muhammad sallam tí ó fi bẹ̀rẹ̀ dáwà rẹ̀. Ẹ̀rí tí a bá wo etí Sheikh Sọ́lì Fawzan sọ, tí wọ́n náà jọrọ ilé àtàwọn àfáàmì náà, ẹni fa innal aqidata hiya asasu alladhi yaqumu alayhi bunyanu al-umam. Ẹni tawhid, àkídà, ó ní foundation tí gbogbo ọjọ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ dúró lé lórí. Fasalahu kulli ummatin, ẹni tó bá ní ìjọ kan dá wọ̀rú kíjù ha àbóga sókè táwọn náà àwọn ènìyàn wọ́n rọ́wọ́ mú, wọ́n rókè mú, marbutun bí salamati aqidatiha wa salamati afkariha. Àìpé dídá wọn ó ní bá ṣe pọ̀ mọ́ kí àdìsọ́kàn wọn dá. Tábà ń tọ́ka sọ́yìn kan lágbàáyé lè ní pé ìjọba ìdá, ìjọba ìdá, nítorí ká fi jọ́ọ̀jì ẹ̀ ni pé orí àkídà wọn ni wọ́n dúró lé lórí. Bẹ́ẹ̀ bá wá fẹ́ òpin dáwà kan dá lé ní táwọn olùpèpè wọn ń pèpè síbi tó dáa, tá ká jọ́ọ̀jì ẹ̀ ni pé àkídà nípìnlẹ̀ wọn. Ìyẹn pé orí tawhid tọ́lọ́run fi rán nígbà Muhammad sallallahu alayhi wa sallam tó bá ṣe sí àwọn ẹni ìsíwájú wa mú, òun náà ni wọ́n dúró lé lórí. Eléyìí ni dáwà sàlàfíyà náà mọ́lọ́kùnkúndùn láti fi tẹ̀lé àwọn ànábì Ọlọ́run, láti fi tẹ̀lé àwọn ẹni ìṣíwájú. Ẹni gbogbo ẹni tó gbégbá dáwà lẹ́ni tí wọ́n àkọ̀rọ̀ àkídà kún, tí wọ́n ná ní ọ̀rọ̀ àdìsọ́kàn àwọn èèyàn, dáwà àwọn èsì dáwà tó dáa. Eléyìí sì ṣe dáwà sàlàfíyà. Títí dáwà sàlàfíyà fi yàtọ̀ òun ni pé wọ́n á ṣàkólé kan ọ̀rọ̀ tàbílẹ̀ àwọn èèyàn níṣesí báwọn ànábì Ọlọ́run ṣẹṣẹ, báwọn ẹni eré ṣẹṣẹ. Torí pé káyọ̀ máa kígbe afẹ́ lókè, ó yẹ káwa náà rọwọ́ mú láì tó àdìsọ́kàn àwọn èèyàn ṣe jẹ́ báwọn àwọn oríṣiríṣi ìjọ ṣe ń ṣe lénìí. Nǹkan báyìí pàbó ní máa ń já sí. Àti pé ní ìlòkè yẹn, ìrọwọ́ mú yẹn lórí kádìsọ́kàn ẹ̀dá ni. Sheikh Nasir Al-Albani rahmatullah alayhi na fi ní tíra kan tó jẹ́ nǹkan gbìyànjú ìgbaniníyànjú tí Wọ́n ṣe fáwọn olùpèpè sójú ọ̀nà tọ́lọ́, wọ́n sọ ní at-tawhid awwalan ya du'atal Islam. Nínú tíra Yorùbá sọ mẹ́ ní page 18, ani lidhalik labuda min at-tarkiz ala da'wati ila at-tawhid. Ani dandan ló jẹ́ kí adúnímọ́rọ̀ pé ní síbi tawhid fi kulli mujtama'in aw takatulin islami, ní gbogbo bí bá ti kóra wájọ pé àwa mùsùlùmí o, a ní àkójọ kan, dandan ní ká pèpè sọ̀rọ̀ tawhid. Gbogbo àkójọ tó yẹ pé yẹ́sì haqiqatan wa hafifan ila ma tudandinu bihi kullu al-jama'at al-islamiyya aw julluha, wa huwa tahqiqu al-mujtama' al-islami wa iqamatu dawlati al-muslima. Ẹni tí kálukú rán lẹ́nu lé ní pé ó yẹ káwa náà ká dókè, ká níjọba Islam. Àbáni tó yẹ kí ẹgbájúmọ́ náà lọ́rọ̀ bóòlù ẹ̀sìn tó àdìsọ́kàn àwọn èèyàn ṣe níta fi rí àwùjọ Islam tó dá tó yẹran títà fi rí nu. Ṣùgbọ́n akórawájọ lórí ipá àtún àdìsọ́kàn ṣe akàdálù pọ̀ mọ́sápà gẹ́gẹ́ bí ìlànà dáwà Ikhwanul Muslimin àti ìlànà dáwà Jama'atu Tabligh àti rí àwọn sòfíà táwọn ọ̀tí ẹ̀dá ní àkídà rárá. Wọ́n ní eléyìí kìí ṣe ìlànà tó dáa. Ẹni gbogbo àkójọ tá a fẹ́ kí aláwùjọ mùsùlùmí, káwọn mùsùlùmí mókè, ẹni àgbọ́dọ̀ dún ní mọ́rọ̀ tawhid. Àwùjọ tó yẹ pé allati tahkumu bima anzalallah, tá a fẹ́ kí ó máa lòfin Ọlọ́run. Wa hadhihi jama'at aw hadhihi tawaif la yumkinuha an tuhaqqiqa hadhihi al-ghayata allati ajma'u ala tahqiqiha. Ẹni gbogbo àwọn jàmá yìí bá rí pápójọ lẹ́ni tọ́nà fẹ́ ní ìjọba Islam, àwọn fẹ́ máa lò fi ẹ̀sìn, àbá ní kò rọrùn fún wọn láti rí eléyìí. Wàhálà sáyé hafifan ila ja'ali haqiqatan waqi'iyya, àbí láti rí nǹkan yìí múṣẹ ó di tí gbogbo wọn máa lórí pa rẹ̀ báyìí, àwọn kò rọrùn illa bil badi'i bima bada'a bihi Rasul sallallahu alayhi wa alihi wa sallam, àbí kó jẹ́ pé ẹni tó mú ẹ̀sìn yìí wá, Ànábì wa Muhammad, ní tó fi bẹ̀rẹ̀ ní káà náà fi bẹ̀rẹ̀. Ìyẹn ní dáwà sàlàfíà máa ń pèpè sí lẹ́ẹ̀mọ̀ pé àáfàá yìí o, àáfàá tó wà lórí mọ́ní àjì Sàlàfí kò ní fọ̀rọ̀ tàwọn ṣeré fáwọn èèyàn. Àwọn èèyàn kan tó kóra wọn jọ tó láwọn ń pèpè, tí ẹ bá ti rí pé wọ́n dún ní mọ́ ọ̀rọ̀ tàwọn ìdìbò láṣẹ ní àdìsọ́kà àwọn èèyàn ọ̀mọ́ tí ó wà níbàámu sí bọ́lá ṣe fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tá a ṣàlàyé tí ń jẹ́bọ fún wọn. Wọ́n ní àwọn eléyìí ní wọ́n ní lórí ìlànà tó tọ́. Ẹ̀rí tábà ní nǹkan dàrú lẹ́ni, ó yẹ káwa mùsùlùmí náà wà ń bẹ̀, ó yẹ ká tún ṣe. Àbájá kó yé wa nínú ọ̀rọ̀ wọn ní péjì mi, wọ́n ní ó dàrú òmí ni pé àwọn òrìn ọ̀nà mi tó yàtọ̀ sí ìtàwọn ànábì Ọlọ́run rìn. Ìnà wàá fi sọ pé ní bìnáwó ala dhalik lórí tá a fi sọ ìdàkóòlù al-ilaj huwa dhalika al-ilaj, ìyẹn pé solution tánàbí lò, táwọn ànábì Ọlọ́run lò, wọ́n náà solution táwọn náà gbọ́dọ̀ lò. Wad-dawa huwa dhalika ad-dawa, irú oògùn tán lò láàánú gbọ́dọ̀ lò sí wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin wa lẹ́nu. Fabimithli ma alaja nabiyyu sallallahu alayhi wa sallam tilka al-jahiliyyata al-ula, fa'ala du'at al-islamiyyin al-yawm jami'ihim an yu'aliju su'a al-fahmi li ma'na la ilaha illa Allah wa yu'aliju waqi'ahum al-alim bidhalika al-ilaj wad-dawa'i nafsihi. Bàbá ní irun tánàbí lò láti fi tún àìmọ̀kan tó ń bá lásìkò tẹ̀ tó fi tún ṣe. Ó ní bọ́n ṣe ń múra tí ò bẹ́sìn mú, ó ní bí wọ́n ṣe ń ṣòwò tí ò bẹ́sìn mú, ó ní ìjọsìn tí wọ́n sì tí ò bẹ́sìn mú, oníwà tó ń wù tí ò bẹ́sìn mú. Ọ̀rọ̀ bá nàbí ṣe tún ṣe pẹ̀lú ọ̀rọ̀ tàwhídì, báà náà bá jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ tá a fẹ́ nílànà náà ló yẹ káwa náà lò lẹ́yìn láti fi táwùjọ táwa ń sọ kó bàjẹ́ lẹ́yìn ṣe. Ṣùgbọ́n káwa ní ọ̀rọ̀ tàwhídì kọ́ láti tún ṣe, ọ̀rọ̀ Bó láti tábì sọ́kà àwọn èèyàn kó láti tó ṣe kọ̀yẹ̀pẹ̀ ìtàfi tó ṣe ni pé báà náà ti kó sínú ìjọ òṣèlú, tá fọ̀rọ̀ tàwhídì sẹ́gbẹ́ kan, tá kóra wájọ, àtẹni tí ń di nǹkan mọ́ra, àtẹni tí ń bú Ọlọ́run tí ń bá nàbí, àtẹni tí ó mọ iye àwọn sọ̀hábà, àtẹni tí ń woṣẹ́ tí ń wo yẹpẹ̀, àtẹni tí ń bá wò ó pé kásá ti pọ̀. Ẹ̀rí káfọ̀rọ̀ tàwhídì lẹ̀ nítorí pé òní ń pín wa yẹlẹyẹlẹ. Ẹni ká pé lè láàfin mókè irọ́ là ń pa. Tó yẹ pé tọ́lọ́run tànẹ́bì la fẹ́ ṣe, kì í sọ̀nà tó yẹ ká rìn. Ìyẹn ló fà pé dáwà sàlàfíà àwọn mójútélé láti tún àwùjọ ṣe. Tábà ní atáyé ṣe, ẹ̀rí àwọn ànábì Ọlọ́run náà rán láti wá táyé ṣe. Ẹ gbọ́dọ̀ tàwhídì náà fi bẹ̀rẹ̀. Irú wàyí àwọn alùsùnà láàrin lára àwọn tó jẹ́ sàlàfíà, àwọn náà fẹ́ tún àwùjọ ṣe báyìí. Torí pé tí àwọn èèyàn bá kú, nítorí ó dùn wọn ni pé bóòlù ẹ̀sìn bọ́lọ̀ ńlọ́kan àní béèrè pé oúnjẹ rẹ̀ lẹ́jẹ̀ ipò mélòó lẹ dìmú láyé. Àwọn ànábì Ọlọ́run mélòó láàrin pẹ̀lú olórí, ṣùgbọ́n ṣe ń tọ́lọ̀ ní ká wá ṣe. So eléyìí a gbọ́dọ̀ ṣe àkíyèsí rẹ̀. Eléyìí gẹ́gẹ́ nílànà tí àwọn alùsùnà gbé dání. Ẹ̀rọ àtàpè látàyé ṣe lé ní àárín inú wọn, ẹni tí ó ń fi óńdè tó fi ń ṣe yànnà ẹ̀rí pé àlùwò ẹ máa fi lọ àwọn èèyàn, ogun ti dé, gbogbo àwọn eléyìí ẹ̀rí pé wà àtàyé ṣe kọ́ lélẹ̀, torí pé ká lọ pàrọ̀ ká lọ ní ìtẹ̀sìn wa àtàkùtà lùsùn náà nígbà láàyè. Àbí ẹ̀tọ́ pẹ̀lú àtàyé ṣe tó gbà pé ní ká máa wọ́de, ká máa jáde sáwọn olórí, torí pé wọn àjá dépò, ká lé wọn kó bẹ́ẹ̀ tí èsì sí ìlànà báwọn alùsùn náà ṣe gbé wá ní àbí bẹ́ẹ̀ sì ṣe gbé wá. Eléyìí náà kò tún kankan ṣe, ó fẹ́ bá àwùjọ jẹ́. Ẹni tí ń tún ayé ṣe gẹ́gẹ́ náà lè ti ń ṣe àfọ̀mọ́ àdìsọ́kà àwọn èèyàn tó fẹ́ kó wà níbàámu sí tọ́lọ́ ọba subhanahu wa ta'ala tó fi rán ànábì rẹ̀. So eléyìí ni àmì tákọ̀ fi máa dáwà al-sunnah wal jamaa. Ẹ̀wà di àwọn ará wọn àmì náà lé ní àánú ní kódà àwọn náà pèpè sọ́rọ̀ tawhid. Ẹ̀rí wọ́n pèpè síbẹ̀ nílànà wọn, ṣùgbọ́n bá bá ní káwọ̀ kì í sí ìlànà bọ́lá ọba subhanahu wa ta'ala kò sì fi rán òjíṣẹ́ rẹ̀ àwọn pèpè sí. Ẹ̀sìn láwọn míì ọ̀rọ̀ òṣèlú àwọn máa pèpè sí irú àwọn al-Ikhwanul Muslimun tẹ́ ẹ̀ka wọn láwùjọ wa nílùú tiwa yìí náà. Ẹ̀rí pọ́rọ̀ tàwídìí mú lẹ́mí wọn, ẹ̀lọ́ wọn prógámù wọn, ẹ̀lọ́ wọn ní leadership ní Islam, bó láti jọ lórí Islam and politics, Islam and economics, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀ ni wọ́n máa sọ. Wọn ní gbìyànjú láti tún àkídà àwọn èèyàn ṣe. Ẹ̀rí tí a bá wọ ọ̀rọ̀ tí ń ṣe Fawzan sọ nínú mọ̀kọ́dímọ̀ tí wọ́n ṣe lórí tíra Sheikh Rabi' ibn Hadi al-Umair al-Madkhali, Manhaj al-Anbiya fi Da'wati ila Allah fi al-hikmat wal-amal. Tá a bá wọ mọ̀kọ́dímọ̀ tí wọ́n ṣe nínú tíra tó wà kọ́ yé mọ̀ yìí, a rí pé wọ́n sọ mẹ́ pé ní fajama'atun tad'u ila islah al-hukm was-siyasati wa tutalibu bi iqamati al-hudud wa tatbiq ash-shari'ati fi hukm bayna an-nas, wa hadha janibun muhim. Bá ní àwọn ìjọ tẹ́rì táwọn náà ní bó láti jó lórí, èèyàn yẹ ká máa lò fún ẹ̀sìn, wọ́n lè ṣe máa ṣèdájọ́ ẹ̀sìn láàrin àwọn èèyàn. Ẹni tó náà ń pèpè sí ó wà muhim. A ní lakinnahu laysa al-aham, ṣùgbọ́n yìí nǹkan ló kọ́kọ́ kàn ìyẹn kọ́ nípìnlẹ̀. Idh kayfa yutalab bitatbiqi hukm Allah ala as-sariq wa zani qabla an yutalab bitatbiqi hukm Allah ala al-mushrik. A ní ìlú làwọn ní ẹ̀wọ̀n ká lófin ẹ̀sìn, ká ní kíníkan ẹ̀sìn, ká ní kíníkan tó jẹ́ Islamic kíníkan tí ó máa dájọ́ lórí alẹ́ olórí olè, ẹ̀rí lórí ẹni tó ṣe sìná. Bàbá ní bóò láti ti yín síwájú tó yẹ pé ẹni tí wọ́n ń ṣẹbọ àníwò bóò láti mú nǹkan bí ẹbọ tí ń ṣe. Ẹni kayfa yutalab bi tatbiq hukm Allah bayna al-mutakhasimayn fi shat wal-ba'ir qabla an yutalaba bi tatbiq hukm Allah ala ubad al-awthan wal-qubur. Ẹni bóò láti mọ́ ní kábílẹ̀ ẹjọ́ tí yóò máa dájọ́ láàrin ẹ̀tọ́ gbé nǹkan ara wọn, bóyá alágbájá gbẹ́rin ẹnì kejì ní táàwá ní òpé bó láàṣẹ lòfin ẹ̀sìn lórí ẹni tí ń ṣẹbọ táà níyà sí yóò Ìyẹn lálùsùn náà làwọn máa ń tako àwọn nǹkan tí máa ń jẹ́bọ. Eléyìí ò gbọdọ̀ gbé bọ́lọ̀, eléyìí ò bá mú. Ìlànà dáwà wọn. Bàbá ń ṣàlàyé lọ síwájú sí mọ́rọ̀ al-Imam Ibn Taymiyyah rahmatullahi alayhi tẹ́sán tíra wọn tí ń jẹ́ al-Istiqama. Ẹni fa'áàbù ìdùnnú ẹni àwọn ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ṣẹ̀ yìí ma'a sihhati tawhid, tó bá ní tawhid tó dá, khairu min fasadi tawhid ma'a ìdùnnú. Ó sì tún ṣẹ́pẹ́rẹ́ ju pé kí èèyàn mọ́ ṣẹ̀ṣẹ̀ yìí lọ, ṣùgbọ́n kó jẹ́ pẹ́lẹ́ bọ́ ni wọ́n má ní tawhid. Kí ni wọ́n fẹ́ fi hàn wá wípé àwọn ẹ̀ṣẹ̀ kágbé nǹkan ká jalè kò í ṣe tó dá o. Ẹ̀rí káyẹn ní jẹ́ kò í ṣe tó dá ìlọ́mìnà àyẹ̀jẹ́ ti pọ̀ dúdú yìí, ó yẹ ká dìde, ó yẹ ká ní jà fúnra wa, ó yẹ ká bàbá ká ó gbéra bí ó ṣe máa jẹ wá lọ́nu. Báwọn dáwà ká ṣe pé bí àwọn al-Ikhwan Muslimun àtẹ̀wé ẹ̀ka àwọn tó wà Nàìjíríà bá ti ṣe wọn lu. Tó máa fara tó bá dásìkò òṣèlú, tó bá dásìkò gbò, nígbà ẹ̀ka wọn náà dìde, wọ́n tó bàbá wa ṣe gan wọ́n rí ẹ̀ lálẹ́ ìdá. Ṣùgbọ́n ẹni tí ń ṣe bọ́ tí ń de nǹkan mọ́ra ẹ̀ ní rí wà sí kàtà ń ṣe lórí ilé. Ó sì ní táwọn ọ̀fẹ́ náà wà lẹ́bi ọlọ́. Ní ọba tó pé àwọn ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń ṣe yìí, ẹ̀rí títà wáyé ní bá da ó kéré sí kíkà máa ṣe lọ kásí kí wọ́n sì máa ní àdìsọ́kàn tó dáa. Ìyẹn ni Lukman jẹ́ kọ́ ọmọ rẹ̀ mọ̀ pé yá bunayya la tushrik billah inna shirka la zulmun azim. Ilé ọmọ mi mọ́ ṣe bọ́ o. Torí òun lẹ̀ṣẹ̀ tó tóbi tí ìbá ti ṣẹbọ ó ti bá tàwhídì jẹ́ nu. Ìyẹn lálùsùn náà àwọn sàlàfíyè fi dákẹ́ lórí ẹni tí ń de nǹkan mọ́ra, wọn ní dákẹ́ lórí ẹni tí ń tẹ yẹpẹ̀. Ẹ máa wọ àwọn àlèfùwárùn àwọn ẹ̀ka wọn tó wà ń lu àyè, ẹ̀rí pàwọn èèyàn fi yẹpẹ̀ ṣe fáàrí ìsìn wọn ẹ̀ ní rí ọ̀nà kẹta tán fi sọ̀rọ̀ lórí ẹ̀. Á gba àgbọ́yé ogunlọ́gọ̀ àwọn èèyàn jẹ́ lọ lórí nǹkan yìí, wọn sì ní sọ̀rọ̀. Bí bá kẹ́pẹ́ ní ànínà àlómi tó yẹ pé tí àkídà yẹn bá sì dá tó bá lọ pàdé Ọlọ́run kò ní bẹ́ẹ̀, Ọlọ́run ní bèrè pé bọ́ọ̀lù ẹ̀sìn mẹ́rẹ̀ lẹ́sìn náà. Èyí ò náà wà á náà kankan mọ́. Ẹni gbogbo àwọn mùsùlùmí dìde káfọ́rọ̀ ta òfin ìdílé náà. So ìlú tó bá tirẹ̀ ti pẹ̀lú pèpè yìí, pèpè tí ó dáa. Ṣé fàlọ́n tó wá sàwọn àmì ìtọ́jọ wọn? Ẹ̀rí. Ẹni wàjàmá àtùn àwọn àmì tó wá wà, wàjàmá àtùn ukhra tantami ila da'wa, àwọn náà láwọn fara ti dáwà. Lakinna àtẹ̀síro ala manhaj akhar, ṣùgbọ́n nàbí náà ni ó yakhtalifu aidan an manhaj ar-rusul. Ọ̀nà tó yapa síta àwọn ànábì Ọlọ́run làwọn náà rìn. Fala tu'iru al-aqidata ahmiyya, wọ́n yìí tiẹ̀ náà ní àkídà kankan. Wa innama tahtamu bi janibi ta'abbud wa mumarasati ba'd al-adhkar. Ẹ̀rí bó láti sí lọ́wọ́ ìsinlọ́ náà wà ní gbọ́yé o, wọ́n kẹta kásá máa sin lọ́wọ́ bẹ́ẹ̀ náà jama'atu tabligh. Bá ṣe sin lọ́wọ́ gẹ́gẹ́ bá tó ṣàlàyé ẹ̀ pé àìlè Yorùbá máa lọ tó tújọ Ìsìlámù ni pé sáfà àwọn èèyàn lẹ̀ kásá máa sin lọ́wọ́ wa mumarasati ba'd al-adhkar, àbí kásá máa sàskárù èyí tó lẹ́rìí àbí tí ò lẹ́rìí kásá máa ṣe é fi máa rí wọn tó ti rò gbẹ̀ táwọn náà máa fa tẹ̀sùbá lọ títì. Ẹ̀rí tí ẹ pé ní ìtọ́ka kò ló lè má sí àgbọ́yé tó dúró déédéé, ó lè má sí àdìsọ́kà tó dúró déédéé nínú wọn. Ala nahji sòfìyà, nílànà ẹ̀gbọ́n ní sòfì ṣe máa ń ṣe. Wa yuраkkizuna ala al-khuruj was-siyaha. Ètò ìdùn ní mọ́jú pé bó làwọn ṣe máa lọ jáde, bó làwọn ṣe máa rìn káàkiri. Walladhi ya'umuhum huwa istiqtabu an-nas ma'ahum. Ètò ìjà àwọn ológun ní bó láti máa kọ́ àwọn èèyàn mára duna nazari ila aqaidihim, láì ní wo pé bó ní àkídà wọn ṣe rí. Ẹ fi máa lóríṣiríṣi yẹn láwùjọ wọn tó ti bá ṣe ń jáde tó náà kò sí àdìsọ́kà tó dúró déédéé lọ́dọ̀ wọn. Wa hadhihi kulluha turuqun mubtada'a, ọ̀nà yìí ọ̀nà àdádálẹ̀ ní tabda'u min haythu intahat da'watu rusul. Ẹ̀rí ibi táwọn òjíṣẹ́ dáwà òjíṣẹ́ dúró, apá mi làwọn lọ dúró sí tiwọn. Wàyí àbí masaba tí wọn yọ áàlì jasadan maqtu'a ar-ras. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ń tírìtì orí àti ń tírìtì ara tó ti gé orí kó mẹ́, torí pé tàwíìdì níbi orí. Li'anna al-aqidata min ad-din bi manzilati ar-ras min al-jasad. Torí pé tàwíìdì ẹ̀rí nínú ẹ̀sìn òun lórí, tó bá ti gbórí kó ara yòókù òun lò wọ́n. Ẹwà ara àwọn ẹ̀ta kan máa lọ jáde láì ní fún àkídà àwọn èèyàn mọ́. Ẹni bí ìlànà àwọn oníṣúfí náà ni.
Pẹ́pẹ́ àwọn máa fi tó lé bá àkídà jẹ́, wọn fi proud. Ẹ̀rẹ́ tó ní ẹ̀mọ lòka, ẹ̀mọ fi gbá wọn ẹ̀lòka lòwó, gbogbo àwọn nǹkan tí ó bá ń báyìí. Láàbùsùn náà, àwọn èéfín dákẹ́ nínú nǹkan báyìí, wọ́n á pèpè sí tí Ọlọ́run fi rán àwọn ànábì Ọlọ́run. Eléyìí ni dáwà tó dúró déédéé tí wọ́n náà wá fẹ́ mọ̀ pé dáwà wọn dáwà àlùsùn náà máa ti rí eléyìí. Tí a bá wo àpèjúwe eléyìí, oní Sheikh Muhammad Abdul Wahab ni wọ́n dúró lé lórí dáwà wọn. Ẹ̀rí pé àwọn tí wọ́n fẹ́ràn ọ̀rọ̀ tàwhídà àkídà náà fi máa ń sọ bàbá yìí lẹ́nu pé wàhábíyà ni wọ́n. Ẹ̀rọ gbogbo tíra báyìí, al-usulu salasa ni, al-qawaidul arba'a ni, kitabu tawhid ni, kashfu shubuhat ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tíra wọn. Ẹ̀rí pé ìtọ́jú inú ẹ̀ pé ìfọ̀ àkídà àwọn èèyàn mọ́, ìlànà sọ́kà àwọn èèyàn mọ́ níbàámu sí ìlànà àwọn ẹni ìṣíwájú wa, níbàámu sí ìlànà àwọn ànábì Ọlọ́run. Ẹ wá wo báwùjọ wọn ṣe rí, wọ́n ṣe rí ìlú wọn fọ̀ wọn nínú Saudiya. Dáwà yìí làwọn gbé dání ká tó wá rí ọba tó ràn wọ́n lọ́wọ́ tí í ṣe Muhammad bin Saud. Ẹ̀rí ọba tó ràn àfáà lọ́wọ́, kì í ṣe pé mo fẹ́ jọba, àfáà ń ṣe dáwà rẹ̀ lọ́ba yìí rẹ̀ lọ́wọ́. Ẹ wo àtìbọ̀tán dáwà wọn tó máa fọ àkídà àwọn èèyàn mọ́. Ara àǹfààní náà rí láwùjọ wọn ní ìlú Saudiya lẹ́nu. Sọ̀ká máa wo dáwà míì tó yẹ kó náà dìde lẹ́yìn ìgbà, ṣùgbọ́n ọ̀rọ̀ bó láṣẹ mú àkídà lọ́kùnkúndùn ó kéré, àbíká tiẹ̀ ní wọn àkákú wọn náà ni àdáwàtú al-Ikhwan al-Muslimin. Ẹ̀rí tó jẹ́ pé ó dìde nílùú Misrọ̀ tí Hasan Banna rahimahullah ta'ala tí wọ́n gbégbá rẹ̀ dání. Ẹ̀rí pé dáwà yìí ìtọ́ fìsí jù lọ́rọ̀ bó láṣẹ jọ lórí bó láṣẹ jọ́gà. Bàbá wọn táwọn èèyàn kọ láwọn tí wọ́n jẹ́ gbòógì bẹ́ẹ̀, ẹ̀rí pé tí wọ́n dúró níwájú náà rè. Ìyẹn ló fà tó yẹ pé ní ìfọ̀ àkídà mọ́ ó kéré nínú ìṣesí wọn. Ẹni tí ọjọ́ olórí wọn, Hasan Banna rahimahullah ta'ala, àwọn gan sọ pé àwọn dọwọ́ Súfì. Ẹ̀rí wọn a máa ṣe mọ́lúdì gẹ́gẹ́ bó ṣe wà nù ọ̀rọ̀ wọn tí wọ́n sọ nínú tírà wọn kan ní Mudhakarati Da'wati wad-Da'iya. Wọ́n ní faddaltu an ashudda rihala ila al-Qahira. Ìyẹn pé wọ́n máa ń wù mí àpé mo gbọ́dá fún kí n dígbà mílù tí ń ṣèrìn àjò lọ sílùú Qahira, haythu Darul Ulum wa haythu al-maqarr ar-ra'isi li shaykhina al-Hasafi. Ìyẹn pé torí pé ìlú Qahira yìí ní Darul Ulum wà, àti pé aṣíwájú wa ṣéèkù wa tó ní tọ̀ríkọ̀ Hasafi, ẹ̀rí bí tọ̀ríkọ̀ Tìjàníyà sí wà, bí ti Mẹ̀rìgàníyà sí wà, bí ti Kọ̀dìríyà wà, ní tọ̀ríkọ̀ Hasafi wà ní aṣíwájú wa yìí, ibẹ̀ ló wà. Ló fò mí kí n lọ gúnlẹ̀ sí ìlú Mísírọ̀. Ọ̀kọ́ ó wá sọ báyìí pé ní kam kuntu ajidu mut'atan kubra fil hadrati aqiba salati al-jum'ati fi manzil Sheikh al-Hasafi. A ní àìmọye ìgbà tó yẹ pé tí n bá ti délé Sheikh wa Hasafi lẹ́yìn jùmọ̀, lọ́kàn mi máa ń balẹ̀. ثم في كثير من ليالي الأسبوع في منزلة الخليفة الأول للشيخ. A ní lẹ́yìn náà ní gbogbo àwọn alẹ́ láàrin ọ̀sẹ̀ bàbá tó wà ń lé khalifa Sheikh yìí, kánà àdátùnà, ìṣesí wa ní pé an nakhruja fi dhikra mawlidi Rasul sallallahu alaihi wasallam, àájáde láti lọ ṣe ìyẹn pé mọ́lúdì nàbí bil mawkib ba'da al-hadrati min kulli laylati min awwal rabi'il awwal ila thani ashara minha. Ẹ̀rí ajáde lọ́pọ̀lọpọ̀ láti máa ṣayẹyẹ mọ́lúdì nàbí láti bẹ̀rẹ̀ Rabi'il awwal ìjọ 12. Ẹ̀rí pé ṣe sí ẹni tí ó gbé dáwà yìí rí, wọ́n fi ìṣesí súfí wọn àwọn á fi hàn ilé sí tako ìlànà táwọn ẹni ọ̀rọ̀ ìṣíwájú dúró lé lórí. Ìkálà ń sọjọ́ bí ànábì kakóra wájọ́ kálá ń ṣe wàfífà kan ní òsì nínú ìlànà àwọn ẹni ìṣíwájú, kò sínú dáwà sàlàfíyà. Bákan náà, ẹni tí ó súnmọ́ Hasan Banna rahimahullah ta'ala tí wọ́n ṣe Mahmoud Abdulhalim, àná sọ́nù tíra wọn tí ṣe al-Ikhwanul Muslimun ahdathu sana'at at-tarikh. Ó kọ tíra yìí.
Wọ́n sọ̀sẹ̀ sí àwọn pẹ̀lú ẹni tó jẹ́ aṣíwájú wọn tí ṣe Hasan al-Banna rahimahullah, torí pé ẹnu ẹ̀tọ́ súnmọ́ wọn láti bẹ̀rẹ̀. Ẹni wa kunna nadhhabu jami'an kulla laylati ila masjid sayyidati Zainab. Ẹni gbogbo alẹ́ là máa lọ sí mọ́ṣáláṣí Zainab, orúkọ kan náà pè bẹ́ẹ̀, ẹ̀yẹ pé mọ́ṣáláṣí kan náà pè bẹ́ẹ̀, masjid Zainab. Fanu addi salata al-isha, àwọn akírun ṣá ilẹ̀. Thumma nakhruju min al-masjid, lẹ́yìn ìgbà yẹn làá jáde kó mọ́ṣáláṣí. Wa nastafu sufufan, àwọn àtúnṣáfù. Yataqaddamuna al-ustadh al-murshid, ẹ̀rí ustadh wa tó jẹ́ lídà wa Hasan al-Banna rahimahullah ta'ala ni wọ́n pè ní murshid, yóò wá síwájú. Yanshudu nashida min anashidil mawlid an-nabawi, onú máa dá ní mawlid an-nabawi fún wa. Wa nahnu nuraddiduhu min ba'di bi sawtin jahwariyyun jama'i yalfitu an-nazar, pẹ̀lú ohùn tó jákè lápapọ̀ láàmà ṣe, pẹ̀lú ohùn tí ó máa kígbe kíkákíká fáwọn èèyàn kí wọ́n call attention àwọn èèyàn kan pàwọn máa ń ṣe nǹkan bí. So ìlànà ẹni tó dá Al-Ikhwan al-Muslimun rẹ̀, ẹni pé láti ilẹ̀ náà ni àkídà tí wọ́n bẹ̀ ilẹ̀ fi ní gbogbo àwọn ẹ̀ka wọn náà ìkéré, èèyàn á máa fọwọ́ kéré mú àrọ̀ àkídà, ṣùgbọ́n bò láṣẹ jó lórí èyí máa ń jẹ wọ́n ní ogún. So tí a bá fẹ́ tẹ̀lé dáwà sàlàfíyà, níta fi mọ̀ wọ́n òun náà ni pé wọ́n á máa pèpè sí ọ̀rọ̀ tawhid, wọn á mú lọ́kùnkúndùn. Yẹn láti ti bára sọ díẹ̀ ní pèsè sí àwọn ànábì Ọlọ́run pé eléyìí náà nìlànà wọn. Àwọn àfẹ́ ẹni tí wọ́n ti lọ, eléyìí náà wọ́n gbìyànjú láti túnṣe. Àní ní wàhálà kan ṣẹlẹ̀ láwùjọ, èèyàn kakọ́ kóra wa jọ náà káfọ́rọ̀ tawhid lẹ̀, àbí bẹ́ẹ̀rẹ̀ ní tábà ti débè kankan fílẹ̀. Ànábì ṣe tẹ́ ikú ni nígbà tí ànábì kú sátà kókú ara wá sí ẹ̀ tí ń ṣe fáwọn èèyàn òun náà ní pé ní la'natullahi ala al-yahudi wan-nasara, Ọlọ́run bá kó gbọ́n Yahudi àti Nasara jìnnà sí kẹrẹ̀. Ittakhadhu qubura anbiya'ihim masajida, àtọ́sọ sàárè àwọn ànábì Ọlọ́run tẹ́sọ dílé ìjọsìn fàǹjọsìn bẹ́ẹ̀. Ìyàwó Aisha kan gba hadith yìí wá ní yuhadhdhiru mimma sana'u, alánàbí ń kọ́ṣẹ́ àwa ni pé ká má rìn lànà àwọn ẹlẹ́bọ báwọn ẹni ṣiṣẹ́. Níta fẹ́ lọ ni pé ànábì ṣe tí ikú ni. Tọ́lá àkàtà tó kọ́ dúdú mí ìbọlẹ̀ lẹ́ni pé ọ̀rọ̀ tàwhídì ó yẹ kó nígbà ẹ̀rí gbogbo gbàlámọ̀ pèpè sọ̀rọ̀ tàwhídì, àti ní gbé nǹkan kan síwájú rẹ̀, àti pé ká mókè ká dẹni ńlá kí a mùsùlùmí ká rọ́wọ́ mú ọ̀rọ̀ tàwhídì látúnṣe. Tábàtí tàwhídì túnṣe, àwùjọ wa ó dà. Al-Imam Ibn Taymiyyah rahmatullahi alayhi wọ́n ní gbogbo àwùjọ tẹ bá rí tí àwọn ìdá kan bá ń bẹ̀, mọ̀ pé tàwhídì lówọ́. Bákan náà, gbogbo àwùjọ tẹ bá rí pé dáadáa ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀, mọ̀ pé tàwhídì ni ó dáa. So ilé nínú àmì kan gbòógì tá a fi mọ dáwà sàlàfíà òlélẹ̀ abẹ́nà ọba subhanahu wa ta'ala kí ó mọ ẹnì kọ̀ọ̀kan wa dúró lórí òdodo, kí ó jẹ́ ká lè rí lánàá sàlàfíà tó tọ́ tó dúró déédéé, ká mọ̀ ká sì lè tẹ̀lé. Bákan náà, gbogbo ìrújú tí àwọn èèyàn mú wálé ní láti fi darí àwọn èèyàn fún bẹ́ẹ̀, ọlọ́mọ subhanahu wa ta'ala ọlọ́mọ ìjọ ìrìnlẹ̀ lọ́kàn wa. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
So if they believe in the same as you believe in, then they have been rightly guided. But if they turn away, they are only in dissension, and Allah will be sufficient for you against them. And He is the Hearing, the Knowing.